هو المكرم.
قيل من آدم.
فقل هو المكرم إن كلا من آدم.
فقل هو المكرم.
إن كلا من آدم فقل هو المكرم. إن كلا من آدم فقل هو المكرم.
إن قيل من آدم فقل هو المكرم. إن قيل من آدم فقل هو المكرم.
قد علم العالم بالعلم آدم شيخ الإله الذي بالعلم قد ينظم.
Nkela mane Adamu wale mokeramu. Nkela mane Adamu wakele wale mokeramu.
علمنا علمه أيقظنا وعظه من كل فضله يذكر من يكرم.
Nkela mane Adamu
فقل هو المكرم.
Nkela mane Adamu wakele wale mokeramu.
ارحمه واغفر له وسع له قبره عظم له أجره يا ربي يا أرحم.
Nkela mane Adamu wale mokeramu. Nkela mane Adamu. Ẹ̀yin ọmọ ìyá mi bẹ̀ ọ́. Ẹ̀yin ni mo fẹ́ gbọ́ òun.
وقل يا خالقي
Ẹ jú wọ́n jòkó. Wọ́n sá mọ̀ wí, ẹ mọ̀ wí.
جناتك من
Nkela mane Adamu.
Ó ti ní.
Ẹ mọ̀ wí.
Ìkìlà mẹ́rin Ádámọ̀, fàkùnrin hùwà lẹ́mú kí á mọ̀. Ìkìlà mẹ́rin Ádámọ̀, fàkùnrin hùwà lẹ́mú kí á mọ̀. شبابنا هيا إلى المعالي هيا سعدوا شوامخ الجبال هيا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. Máa lè ọ́. شوامخ الجبال حياته يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. الله شبابنا لا خوف يا ندرينا لا خوف والقرآن بأيدينا قرآننا درعنا يكينا وإن تمسكنا به شبابنا الله أيسأل شوامخ الجبال آياته يا معشر الرجال قولوا لكل الناس لا شبابنا شبابنا سيروا إلى إيمان wálé aláàdé nítorí kó kọ́ wá ìlàlẹ́ màsáàkì wàtánzó sáyà شبابنا شبابنا أيشهد شوامخ الجبال.
Àyàtẹ̀kọ́ yá máa ṣàrà rẹ̀ olóyè kọ́ lẹ́ńtàsí. Ayàtìfó yá máa ṣàrà rẹ̀. Ayàtìfó yá máa ṣàrà rẹ̀. Allah. Ayàtìfó yá máa ṣàrà rẹ̀.
Wọ́n náà jòkó ẹ̀gbẹ́ kan wẹ̀. Àà àmà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ lè dúpẹ́ dáadáa ni. Ẹ dákun, ẹ jẹ́ á sọ pé alhamdulillah. Ẹ jẹ́ á sọ pé alhamdulillah. Ẹ jẹ́ á sọ pé alhamdulillah rabbil alamin. Àkọ́kọ́ náà, mo kọ́kọ́ bára mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lérí pé kí n wá rúyà yìí. Kí n wá rúyà yìí. Ṣéhù Àjàkúmálì ó ti ràn mí lọ́wọ́ púpọ̀. Láì ṣe kó dénú ẹ̀mí mi, ó sì rí ọkàn mi. Ọ̀rọ̀ mi ti kọjá kí n mọ lọ gbogbo òjòkó nísìn. Ètò òjòdòdò nù. Ìjòkó lè pọ̀ jù báyìí lọ o. Kọ́dọ̀ ọba ìlú mi ó gbé jòkó kalẹ̀, èmi Ádámù yóò ní yọjú bẹ́ẹ̀. Torí tí mo nígbàgbọ́ sí ni pé injury time lókùn tí mo lò. Mi ò lè waste ẹ̀. Mi ò lè waste ayé mi ní injury time. Kò sí tí lọ́dún ìta gbọ́. Èyí tó bá kàn mí bẹ̀rẹ̀ nísìn. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí. Ìpè kí n wá débẹ̀ náà kémi ọ wá kọ̀ pọ̀ ju kí n débẹ̀ kọjá pé àti mo fẹ́ rí kí mo rí. Mo dé iná lónìí. Ah, Allahu Akbar. Nígbà mo rán ní láago 12 pé wọ́n èdè ìjòkó náà, wọ́n èdè bẹ́ẹ̀, wọ́n á sọ fún àwọn ọmọ pé wà láì tí ìbárẹ̀ ní kẹ̀kẹ́ èmi nìkan lọ ìsìn máa sọ̀rọ̀. Kí ẹ má dà mí dúró, èmi nìkan tí n bá rí tí wọ́n dago méjì mẹ́ta tí wọ́n bá wá, yín wàá wá bẹ́ẹ̀, yín wàá ní wọ́n gbé kámẹ́rà sí mi. Yín mọ̀ wá fún rere ẹ̀yìn kan wípé kí lẹ̀ ń ṣe, ibo lẹ wà, sẹ̀sì wàá lù iná tí n bá kó òyìnkẹ́ tó bá mi ní ìkóṣe o. Inú àwọn tí mo ní máa fún rere wọn, eléyìí bẹ̀rẹ̀. Wàláhì pé èmi ò lè bá ara wa jà lónìí. Àsáà ní jà. Kí mo wá dúró pé ṣé ẹ mọ tẹ́ ń ṣe? Ṣé ẹ mọ tẹ́ ń ṣe? Ẹ sì wà nínú ìlú yìí náà. Mo dákọ̀ àtẹ́yẹsẹ̀ yìí náà. Mo dákọ̀ Haruna Rashidi yìí náà. Mo dákọ̀ Àríbidésí yìí náà. Èyí tó wá sọ pé àá ṣebí ní àná tí mo fẹ́ gbéra látàbújá, mo sẹ̀ kó Kánò ni, mo wá bọ́ sàbújá, mo pe Dr. Lauti ipe ìjókòó yà gbọ́dọ̀ wá ń bẹ̀ o. Wọ́n lóun dé ètí gbọ́dọ̀ débẹ̀. Torí pé mo rí pé gbogbo àwọn tí mò ń dákọ̀ yìí kò lóhùn Habibiyun. Bàbá agbọ̀dọ̀ gbádùn ara wa sẹ́ni méjì yìí. Bàbá Ajáwárí, àníyàn yẹn hàn, àwa tá à ń bẹ́ mọ́ríkàsì pọ̀, mọ́ríkàsì yóò wà. Ìpọ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa pín nísìnyí, àdàmì yóò wà. Àwọn náà tó pín. Mọ̀rìkàsì yóò àwọn náà pín, kódà fásìkì ń bẹnu wọn. Àdàmì yóò wà tí wọ́n ránà tí wọ́n rò ní. Àwọn kan wá ń bẹ Habibiyun, ìjókòó yìí o, Àwọn sábóyárò yìí, àwọn Habibi yìí ní wọ́n fẹ́ lè para wọn síbẹ̀. Sóyé. Kí ló la gbogbo àwọn yìí láàrin? Kí ló la àwọn tó tàbí lé pé ìyà tó kálukú ní lọ́tọ̀ọ̀tọ̀ ó ní ìkíláàsì. Bàbá ìlàsí. Ẹ̀yọ́ ń búlù yìí, á mo nídìí yín gan nísìn. Ní ìbá tó rẹ́yìn náà lónìí inú mi ó bàjẹ́ gan. Kí mo ti wá yìí tó wá rí búlù náà. Kí lẹ̀ yìí tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńlẹ̀ yìí tẹ́ lẹ́wọ̀ búlù. Ó yẹ ká mọ wá screen ẹ̀yìn náà wò. Ká máa gbogbo yẹn ká máa gbà síbẹ̀ mọ́. Káwa náà tún mọ́ wa gbọ́ máa parò sábẹ́. Ṣé wá rí èmi ò wá níjọ́ pẹ́ torí ìfẹ́ máa sọnù. Bàbá mo bá yín dúpẹ́ o, àtẹ̀yìn ni, àtẹ̀yìn ẹ̀yin tẹ́ bímọ ni ẹ̀yin tẹ́ tọ́ ni. Erire yìí ó ti pọ̀. Dé àwọn àfáà àdúrà gbà náà. Àti bàbá tó wà lọ́kẹ̀kan náà, bẹ́ẹ̀ ni àdúrà gbà, bẹ́ẹ̀ ni. Àtẹ̀yìn tó lọ́wọ́ alábùjá wọn. Ṣé níyàn ọ́ dàrú? Kò mọ tí ń ṣe ìsámàkí àbí? Kéèyàn wá láti Àbújá, kéèyàn wá láti Kánò ní ṣé ní irú mi dàrú ni? Àbí ìtumọ̀ retí owó ń jòkó yìí? Èyí lásì dìde. Só ti lówó ni? Ó ti lówó tí ó fúnrú mi. Àmọ́ jápọ̀ lè parí ẹ̀. Tá a bá rí Miskola Sarratin min hubbi shay'ina lọ́dọ̀ ẹnìkan, a bá lọ hárí afẹ́ lè tí ní dé sáré. Èyí tí mo mọ̀ ni pé ìtọ́lọ́run fi dáwò wò náà ló fi dáwà náà wò. Bala and Hasana. Ká nífẹ̀ẹ́ àwọn àfáà wa. A ti rí látara àgbà tó ti wà ní Kánò ni. Kò sí ijọ́ tí wọ́n máa ṣe nìkan bá wọ́n wà bá mi nílé kéwú. Ìmọ̀ wa sọ fún wa pé ẹ má jẹ́ kí yíyọ takú sí yẹn náà, ẹ má bá wa sùn. Ẹ má bá wa sùn kúrò níbi tí ọ wà. Wọ́n ṣàhídà ńlá, mo wá búra lọ́dọ̀ Ọlọ́run fún yín pé gbogbo ẹ tí bá sùn, tó bá bọ́ sínú omi, tó bá pè mí Ádámù àyà ìdá lóhùn. Tó bá yẹ pé nínú àwọn ẹja ló ti ọ̀dẹ́ gbé búlù lọ ọbẹ̀ nísàlẹ̀ omi lọ́wọ́ ní ẹ máa bá wọn búlù yìí, tó bá pè mí èmi tí kọ́kọ́ dáhùn ni. Ẹ̀ẹ́sẹ̀sẹ̀ rí náà bọ̀ ní gbogbo ìtẹ́ ìtẹ́ ń fà yìí àti ìbẹ̀rẹ̀ dírámà là ń ṣe. Wàláì preamble ni lérílẹ̀-èdè yìí. Èmi káwọn òyìnrán ni àwọn ẹbẹ̀rẹ̀ ogun àwa máa ẹ̀ǹdì ẹni. Wàláì sọ́bì láìlà sí láìláì láwa àwa kì í bẹ̀rẹ̀ ogun. Nílà ní ọ̀nà ẹgbẹ́ tí ń bẹ̀rẹ̀ ogun àwa máa ẹ̀ǹdì ẹni. Àwa máa ẹ̀ǹdì ẹni o, àwa máa ẹ̀ǹdì ogun, àwa kì í bẹ̀rẹ̀ ogun. Ẹ mọ́ halẹ̀ mọ́ àwa. Èmi wá ń wò yín nígbà tá a gbọ́n, bọ́ bá sọ̀rọ̀ kan ó yí padà. Wọ́n sọ adakún jẹ báwọn tí ń ṣe. Ṣe bẹ́ẹ̀ yìí ṣẹ̀ṣẹ̀ wá kẹ́ẹ̀fi yó lẹ́fi ṣe gbogbo tẹ̀sí, àwa ti yó. Àfẹ́ máa bì ní kẹ́ mọ́ sọ wá lẹ́nu. Ìláìlà sí láìláìlá wa, mo ti yó tipẹ́. Ọ̀run mi lókù tí ń wá. Ẹni tó bá wá lóun mọ́gbà tí ń pa mí náà wá sọ o. Ilé gbà tá àwa ràn lọ́wọ́ nì, tẹ́bi ń pa jáde wá, kọ́lá gbà mọ̀ tí ìbẹ̀nu bó ti rí nù, bó ti rí nù. Ah, ṣé bó ló lè márùn-ún wí mu? Torí náà mo wá dìklẹ́ àkankan yìí ni mi wá sọ̀rọ̀. Ẹ mo ti sọ fún yín, àwọn ebéèrè ogun àwọn ẹ̀ǹdẹ̀ ni. Torí ẹ̀yin èèyàn ń béèrè ogun gan-an, ẹ̀ ń challenge wa, ẹ̀ ń ta wá láyà. Ẹ rò pé ẹ lè gbé bàbá wa tí mẹ́ńbẹ̀ yìí ṣubú lójú wọn mọ̀ sí gbogbo torí gbogbo tẹ̀sán látàárọ̀ bàbá ó lè márùn ó kí yín gbogbo ẹ mọ̀ pé kò kí mi lọ́kọ̀ kẹ́yìn tí kí ọ kọ́rọ̀ mi ọmọ bàdàrú nù mí ni. Mo sì wá lé àwọn ọmọ tí ń bẹ ń bára kì í láyà Mo wá lé wọn láyà ni gẹ́gẹ́ bí ọ́fíìsì mi. Gbogbo èèyàn náà ni ó ti gbọ́ òun mi nísìn. Gbogbo tẹ́ ẹ̀ sọ́bọ̀ látàárọ̀ ọ̀rọ̀ ọ̀mọ̀lẹ́ sọ, ẹ̀ tí sọ̀rọ̀ sùlùkù ọ̀rọ̀ wà. Bẹ́ẹ̀ ni méjèèjì lè yẹn máa ní tí wọ́n fi mọ̀ pé yẹn lẹ́sìn. Ìmọ̀ pọ̀ ńlẹ̀ Yorùbá ni kò sẹ́sìn bẹ́ẹ̀. Kò sí wà. Kò sí wà. Ibi tí ọba ti sí wà ẹ̀ mọ́ sọ fún wọn pé wọ́n lẹ́sìn bẹ́ẹ̀. Gbogbo tá a ṣẹ̀ṣẹ̀ ń dìde tá à ń ṣe dìfáwù fún bàbá wa Mọ̀lánà Sheikh Muhammad Habibullah lónìí yìí. Èyí tó jódodo ọ̀rọ̀ níbẹ̀ tí mo fẹ́ kí gbogbo ayé ọgbọ́n bẹ̀ ni pé àwọn tẹ́ ẹ̀ sọ fún náà mọ̀, wọ́n mọ̀ òdodo, wọn ọ̀rẹ́dì láti tẹ̀lé ni. Ìjẹ́ ọ̀wájú kó kálukú ó tẹ̀lé bàbá tòní eríṣiríṣi ni. Tèmi ọ̀ráyè láti máa fọ́. Kọ́lẹ̀ ẹlòmíì bẹ̀ wà láì kéta ni. Ẹlòmíì yìí gangan tí ó tẹ̀lé bàbá tòní, ìbínú ìlú yìí níbẹ̀ lẹ́nu ẹ̀. Ìbínú ìlú tí mo jòkó yìí. Wọ́n fẹ́ kó go tiwa kó wó ká máa tẹ̀lé tiwọn lọ. Ẹ máa tí ń wí yìí jù mí lọ. Ọmọ onílù kan dákẹ́ o. Ìfẹ́ kó lù rẹ wọgbó. Àwa ń bẹ̀ yín gbogbo ìgbà. Èmi yìí ló gé ìmẹ̀dí àá máa bẹ̀ yín bí ọmọ tútù. Ipa ẹ̀sìn bàbá ń pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà tí ẹ bá tún gbé jáde, ẹ tún yọ síbòmí. Bí ìgbà tá a gbá. Ẹ fẹ́ mọ̀ pé oore lọ́lọ́run ṣe fún yín pẹ̀lú bàbá Mọ̀lánà Sheikh Muhammad Habibullah. Ìwà tí wọ́n ń bẹ lọ́wọ́ kálukú yìí náà, wọ́n wá ń yọrí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọmọ àtọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n ń lo ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n lọ lè ṣe camouflage. Wọ́n sásá bẹ́ẹ̀. Kọ́lá mo tún rí right of kẹtẹ́nìkan sọ nísìn tí wọ́n wí pé bàbá tó ṣe kinní lánàá kò ṣe báyìí, bàbá tòní ń dàrú, eré rẹ̀ lọ dàrú. Ṣé bí ẹ̀yin náà bẹ́yìn tí ń ṣe lánàá lẹ́sẹ̀ lónìí, sí bá bàbá bàbá yìí ti ṣe lánàá bẹ́yìn lẹ́sẹ̀ lónìí o? Ìjọ tẹ̀ ń bá ara ìmọ̀, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ti gbá o? Tọwọ́ yìí ti tẹ̀kínní. Nígbà tọwọ́ yìí tẹ̀kù dàtọ́ ní iṣẹ́ mọ̀ bẹ́ẹ̀ ti ń ṣe. Bí bàbá tànẹ́ náà bá ń bẹ lónìí, yóò ṣe jù báyìí lọ. Yóò ṣe tí Sheikh Muhammad Habibullah ti ṣe, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Òdodo ni ẹjẹ́ sọ. Òkùnkùn oníkùn kò inú ọmọ mọ̀nú. Sẹ́rù àtẹ́yìn náà hù ní òní yìí, ṣé bá náà làwọn bàbá yín náà hù lánàá? Tẹ́ẹ̀ fi retí kọ́yẹ́kẹ́ bàbá wa padà síbi àná. Èyí ni òye mi ò, ẹ dákun. Tẹ́ wá bẹ̀rẹ̀ Facebook jẹ́, bàbá wa gbọ́dọ̀ sọ kẹ́nìmọ̀ kan, ọ̀sán tó darí lójú wọn. Ẹ máa sọ bẹ́ẹ̀ ti jagun lọ, èmi lógun ni ẹni èsogun ẹ máa já lọ, àwa láyẹ̀ǹdẹ̀. Insha Allah. Wallahi sọ́n fi láìláì sí láìláì. Ogun tẹ́ ń lọ yẹ, àwa láyẹ̀ǹdẹ̀. Kìí sẹ̀yìn. Ogun tẹ́ ń ṣe, bó bá ti kó yìí nísìn, ọ̀pọ̀ tó gbé síbẹ̀ nísìn ọmọ bú mi ni. Yóò gbé síbẹ̀. Ẹni tí ò nírú ẹni, kó lè má yẹ ẹni. Àwọn tó wá dára padà ẹgbẹ́ àwọn ọmọ wa, ẹ wò ó. Àwọn tí ń bá sọ̀rọ̀ yìí lónìí, àwọn tí wọ́n ti kọjá 50 years ni. Ìpèsè ẹ̀rí ibi tẹ́ bára yín dé báyìí. Níjọ́ tẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ ojú wa náà ni. Nínú ẹ tó kìlọ̀ fún yèmí yìí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti get out of the hand báyìí. Níjọ́ tá àkọ́kọ́ jòkó nílùú yìí lérí pé bó ọ̀rọ̀ yìí àṣẹ ní kó kọjá ọ̀rẹ́ àwọn àgbàlagbà tábí yanjú ẹ̀ ní Jamiatul Hikma yìí ni. Èmi ọ̀rẹ́ yìí láti dàpọ̀ ẹnu àwa táwọn mẹ́mbẹ́ àmọ̀ bíjà yìí ṣe bẹ̀rẹ̀ o. Ìkìlọ̀ tí mo ṣe fún yín, àwọn náà ti wá rí ní ìsìnpágbára wọn ọ̀ká mọ́, wọ́n lọ dákẹ́. Wọ́n lọ dákẹ́.
Wọ́n rí i pé ogun yìí ti fẹ́ máa gbé nǹkan míì lọ. Àwọn ọmọ tí wọn ò mọ̀ tábógun yìí ti bẹ̀rẹ̀ nísìnyí, wọ́n ti hijack ẹ̀. Kọ́lẹ̀ lómi òun lò ní fi ṣe bísínẹ́sì ni. Wọ́n láwọn ń sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn wo lẹ́ ń sọ? Ọ̀rọ̀ ẹ̀sìn wo lẹ́ ń sọ? Wàláhì yálà yàrá lẹ̀ pa. Níbi mùtámọ̀rù yìí náà làṣírí ti tú. Èyí wá sọ fẹ́yìn ará àwọn ẹ ṣọ́ ara yín. Ẹ ṣọ́ ara yín o, especially wọ́n mú tí wọ́n ṣọ́ ara rẹ̀. Wàláhì ogun tó bẹ̀rẹ̀ ìwọ́kọ́ rẹ̀ yẹn.
كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون.
A nífẹ̀ẹ́ àwọn kan ń bẹ tá à ń bọ̀wọ̀ tiwọn. Òdodo nù ni. Tọ́kẹ́ bẹ́yìn ti fẹ́ máa bàlú wa jẹ́ yìí, àwọn ọ̀fẹ́ bàlú ti jẹ́ o. Tẹ́ ẹ bá fẹ́ mọ dáúlà tí ẹ mọ lọ́tọ̀. Ẹ ṣọ́ra yín, ẹ̀yin ará wo.
كتب عليكم القتال وهو كره لكم.
Gbogbo ẹ̀yin táwọn fẹ́ràn ẹ mọ́ra yín bẹ́ẹ̀. Àrífín yìí ń pọ̀. Ẹ kìlọ̀ fún mufti bẹ̀díà yín. Ẹ kìlọ̀ fún o. Ẹ rí pé lájọ́ tí ti sọ̀rọ̀ kọ́ra mi ò dákọ̀ ẹ̀rí. Ìwọ̀n fún ọwọ́ nínú. Ẹ ṣọ́ ara yín. Gàràgàrà yín ṣe kí ni o? Ń pọ̀.
كتب عليكم القتال
Ogun tẹ́ ń fà yìí.
وهو كره لكم.
Àwọn ẹfẹ́ já o. Tọ́lá àmà pé kò ní lídì síbi tọ́da.
وعسى أن تكرهوا شيئا وهو خير لكم.
Ẹ̀yin náà lẹ tó fẹ́ gbé àwọn ará Ìbàdàn wọlé, àwọn ti dọ́gbọ́n yọra wọn. Nígbà tẹ́ rí pàgbára yóò ká wa. Ẹ lọ lè parapọ̀ máwọn Ìbàdàn ní máàdì Ìbàdàn. Máàdì Ìbàdàn àwọn ti yọra wọn. Ẹ̀yin ará Àwó sí òṣó làákàyè láàrin ni.
وعسى أن تحبوا شيئا وهو شر لكم.
Kẹ́yìn náà wá ṣe bí wọ́n ti ṣe ń bàdàn yẹn. Ẹ ṣọ́ ara yín. Billahi làsí láìláìláwà ẹ ṣọ́ ara yín. Press conference lèyí tèmi ń ṣe yìí. Ẹ ṣọ́ ara yín, ẹ bára yín sọ̀rọ̀. Àwọn tá à ń bọ̀wọ̀ pọ̀ ní kíni o níbẹ̀. Wúlígáàsì kan fi ń sàfà. Bíbí tí wọ́n bí àwa ààrẹ ló jí kárọ̀ báyìí o. Kò sí tí bẹ́ẹ̀ mẹ́tẹ̀lẹ̀ fi dẹ́rù bà wá. Ẹ ṣọ́ ara yín. So ẹ pé mufti ẹ bá a sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ń sọ yìí ṣe kí ni o? Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ẹ má jẹ́ ká ṣe ra wa gbọ́, àná wa lè ṣe. Èmi fẹ́ máa ń bẹ̀. Torí náà, wàláyàwó bẹ̀rẹ̀ ogun àmọ́ ẹ̀ jẹ̀ ni. Mo sọ fún yín. Ẹ má jẹ́ ká bá nǹkan jẹ́ tá à ní lè jòkó wájú Ọlọ́run rojọ́. Tójú ọmọ wa tì wá. Báwọn ará Ìbàdàn ti pera wọn nísìn tí wọ́n jí kí ogun ó ṣe kí ni o kó mí. Sọye ẹ̀yin náà bá sì ṣe tì í bẹ̀. Ẹ̀yin lẹ́ wá ń lọ ní mufti Ìwó yìí náà. Òun ni wọ́n ń lọ gbogbo òlú káàkiri. Àrí dé Ògbómọ̀ṣọ́ yìí, àwọn ọ̀pọ̀ àwọn olóògbé Ògbómọ̀ṣọ́ àwọn ọba nù tàn páwọn pẹ̀lú Ìlọrin fà kankan rí. Kò sínú tàn. Ìlú tó rẹ̀spẹ̀tì wa, táà náà rẹ̀spẹ̀tì wa, Ògbómọ̀ṣọ́ jẹ́ kan bẹ́ẹ̀. Ọlọ́fà wọn bọ̀ ní. Mufti Ìwó yìí sọ fún ọsẹ lọ lè sọ ara rẹ̀. Neighbor wa ni wọ́n.
A kì í bá wọn jà lánàá o. Kílẹ̀ wa gan lẹ́yìn wa? Èmi sọ fún yín, ẹ̀ sọ pọ́rọ̀ ẹ̀sìn ni mí ní kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Títí dọ̀la mò ń sọ fún yín pé tẹ́ ń fà yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Irú kí ní bẹ́ẹ̀lẹ̀ yìí nísì tí ò sílẹ̀ Haúsá? Ẹ sọ fún mi, ó ní bí wọ́n ti ń gbé. Ẹ sọ irú fíríkà tí ń bẹ láàrin tí ní tí ò sílẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ ni bàbá Alágége o, tẹ́yìn wò yìí, wàhásà àǹtukìrì ṣẹ́yà ni fọwọ́ khairu lakum.
وعسى أن تكرهوا شيئا
Asa an takrahu shay'an.
وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله
Ẹ̀mí ẹlòmíì kọ̀ wọ́n nísìn. Ọkọ̀ bàbá Alágége, wọ́n fẹ́ lè mú bà kó fi pa. Ẹ̀ wá ń sọ àwọn ọmọ kéékèèké nù lára wọn. Bẹ́ẹ̀ ni wàláì tí bàbá bá lọ tán ẹ̀ mọ̀ kó fọwọ́ khairu lakum. Ẹni tó lè rọ́ọ̀nù yín náà ní rọ́ọ̀nù yín o. Èyí tẹ́sí wọ́n fẹ́ lónìí wọ́n yẹn padà rí pé ìfẹ́kúfẹ́ ni fọwọ́ sharru lakum. Gbogbo tí ó bá dà lúrú, ẹ wò ó nísìn, ẹ tún gbàbọ̀dẹ̀, ẹ tún lọ lè gbé gómi wá, ṣé ẹ fẹ́ mọ̀ jù wá lọ ni? Wọlé Yorùbá, ẹ fara lé yín lẹ̀ fẹ́ràn rẹ̀ mọ́. Ọmọ ìyá yín táwọn pẹ̀lú àwọn bàbá yín jọ ṣe pọ̀ lánàá, ẹ wá pé index irú ni ń ṣe gbá ní látọdún wo? Ẹ dákun, nonsense tẹ́ ẹ̀ ṣe ń bẹ̀ yẹn dá dúró. Gbogbo àwọn tẹ́ sì ń dìde sí wa yìí nísìn, ọmọ mọ́ríkàsì lẹ́lòmíì, ọmọ ọmọ mọ́ríkàsì ni. Ẹ lè yọ́kùn ẹ̀jẹ̀ yín. Kí tẹ́ ẹ̀ràn àmọ́ o, gbọ́ bá dàrú máa mọ kéékèèké lọ́wọ́, kò dàrú máa wà lọ́wọ́. Ẹ̀yin tẹ́ sì ń gbá bọ̀dẹ̀ fún wa nínú ilé. Ẹ dákun, ẹ má jẹ́ káwa àgbọ̀ bá a dá sí i. Ẹ fà àwọn ọmọ yín náà bọ̀dí. Ẹ̀yin àdífẹ́, ẹ má jòkó tẹ́tẹ́rẹ́ o. Ẹ má jẹ́ àdàlú gbogbo ohun tá à ń ṣe yìí gan, ìfọ̀kànbalẹ̀ lọ́dà káwá fọ́ba. Gbogbo àwọn tẹ́yìn rán jáde kó mọ bú wa, gbogbo wọn náà lárí. Wàláì mo búra ní ọ̀dọ̀ Ọlọ́run, mo ń sọ fún yín nù, àwa kì í bẹ̀rù gba àwọn ẹ̀ǹdẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Adìyẹ lórí Àdàmọ́.
Ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà fún ẹ ṣàdúrà. Ẹ jòkó kọ́ ṣàdúrà fún ìṣẹ́jú kan. Ọlọ́run jẹ́ ṣe pé.
Ẹ dákun, gbogbo olólùfẹ́ Markaz àtàwọn tá a jẹ́ Markaz yún wàhábìbí yún, nítorí tọ́lọ́hún, láàrin ìṣẹ́jú kan yìí, irú àwọn bàbá yìí, nǹkan kan ò gbọ́dọ̀ sí wọn. Ìtọ́ bá dẹ̀ dáa tó igi tó lè so téèyàn sì ń jàlùbáríkà rẹ̀, á dáàbò bò ní, á dáàbò bò ní. Èyí tí àwọn bàbá wa bí Ọlọ́run ti ṣe wọ́n ní Markaz, wọ́n kó nǹkan wúwo bọ́lọ̀ wọn bá sọ̀rọ̀ wọn báyìí, òun gẹ́gẹ́ ni ó yà wá lẹ́nu jù. Wọ́n mú Adam, wọ́n mú Yáyá, ẹ̀ sì gbọ́dọ̀ tóbi jẹ̀mọ́ tí ó dàbí ẹni pé Ọlọ́run lọ́sẹ̀ mí àwọn bàbá méjèèjì ń papọ̀. Tí Ádámà kú, níta ẹ̀fìmọ̀ bọ́lọ̀ lọ́sẹ̀ mi wọn papọ̀ ni pé jọ́mẹ́lò lára yí àyà náà ló tó fi lọ. Ọlọ́run lọ́sẹ̀ mi wọn pọ̀ mọ́ra wọn ni. Méjèèjì wa kójọ ìtàbí wa mọ̀ pé ṣé Ádámù ọ̀lọ́, ṣé òyà yóò lọ, òun ní ṣẹlẹ̀ yíyà yìí lónìí yìí. Ooo, ọ̀sọ́mọké ògidì ń bí. Òun ní ó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run bàbá wa Sheikh Adam Yahaya Alfulani Wasirul Markaz. Ọ̀tọ̀ ní ká fún yẹn kú, ọ̀tọ̀ ní kéèyàn kájú ẹ̀.
Ọ̀tọ̀ ní ká fún yẹn kò sẹ́, ọ̀tọ̀ ní kéèyàn kájú ẹ̀. Bó ti pọ̀ nínú ọmọ tí Ṣéwà Ádámà bí ìta gbangba láti ń sọ yìí. Mùdírù ọlọ́mọsàjẹ́ wọn gùn lẹ́mìí, ọlọ́mọsàjẹ́ wọn tó gùn lẹ́mìí, ọlọ́mọsàjẹ́ wọn tó gùn lẹ́mìí. Ṣùgbọ́n àwa ìwà kú ni o. Bàbá ọlọ́njọ́ kan, ẹ̀rù sì ń bà wá kalẹ̀ pé ta ni ó tún bọ́ sáyé o. Wàláyé ẹ̀rù ń bà wá kalẹ̀ pé ta ni ó tún bọ́ sáyé o tí ò ní disappoint Markazi yóò. Ọlọ́run o, àfọláàánú rẹ̀ bì ọ́, bàbá wa Àlìfùlání, bàbá wa Àlìfùlání, ní tí mo fẹ́ tọ́ lọ́dọ̀ jẹ̀mọ́. Wọ́n ní Ṣéwà Abdulkadir, wòlíì tẹ́nìkan ò jà níyẹnu. Ìjọ tá a ṣe dáwúrà táwọn Saudi gbé dáwúrà wa 1996. Àfáà ti ń kọ́ wa lákìídà, afọ́jú ni. Sọ́ọ́lì Sùhẹ́mí, barakallahu fikum. Ah, barakallahu fikum. Àwọn ni wọ́n ń kọ́ wa ní àkídà ọkùnrin yìí gbóná gan. Ẹ bá dákọ̀ sí ọ̀gá yóò ní lánàtúláyà lè. Láwọn sùúrù táwọn yẹn ń síbìlà fún. Ẹ bá dákọ̀ yóò ní lánàtúláyà. Mo wá béèrè nípa ṣé Abdulkadir lọ́rọ̀. Ah, oníṣòro tọ́ni àwòlíyà. Wàláyà fún alákìídà lọ́sọ bẹ́ẹ̀. Ó yà mí lẹ́nu pé ah, bóòlù Ọlọ́run sì máa ń gbà fún yẹn báyìí. Táwọn àkídà Saudi fi kọ̀nfàmù wìláyà ṣé Abdulkadir. Bàbá náà wá ní màkánù lọ́dọ̀ Ọlọ́run nípa Fátì àti Kùsíyù. Kò sí tẹ́ bàbá sọ́dọ̀ rẹ̀ níbi iṣẹ́ ayé ẹ̀. Yóò ní kún ké Fátì àti Kùsíyù. Òun ni wọ́n tọ́ lọ́dọ̀ gbogbo àbíbí yúùn tí ń bẹ ní àyà àti Màríkàsí yúùn. Wọ́n tọ́ rẹ̀ lọ́dọ̀ gbogbo wa. Ipò bàbá náà tó já sí pé kò sí bùkátà ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn yẹn bá gbé wá, yóò ní Fátíà Ayatul Kùsíyù. Ẹ tún wo àfáà ìsúlẹ̀ jàsúlẹ̀ nítòsí bí. Òun náà tó lóun tọrọ ẹ̀ lọ́dọ̀ gbogbo ẹni tó bá jàǹfààní dàláìlù kẹ fún un ní Fatiha. Ọlọ́run mọ́sà wọlé àsìráàrù tó kó pọ̀ sábẹ́ ń ta fẹ́ kà yìí. Bàbá wa Wazirul Markaz. Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Nǹkan kan ò ní ṣe yín. Ẹ ń ẹ sọ́ra yín di capsule fìdáyí fún Markaz. Ẹ ń sọ̀rọ̀, ó sì dàbí ìgbà tára ń sán. Ẹ ń sọ̀rọ̀, ó dàbí ìgbà tí ara ń sán. Ẹ sọ̀rọ̀ yín di capsule fìdáyí. Gbogbo tí ń bá ron tí ọ̀dà pẹ̀lú yín, Ọlọ́run ní mẹ́rọ wọn sẹ́lẹ̀ yín lérí. Kò sí mọ́rìkàsí gidi yẹn, dákọ̀ ẹ̀sàmí dáadáa. Gbogbo tí ń bá ron tí ọ̀dà lé yín lérí, Ọlọ́run ní mẹ́rọ wọn sẹ́lẹ̀ yín lérí. Ẹ fi wíwá sí bídùn wá nínú. Ẹ fi dùn èmi nínú alálẹ̀ khusus. Ẹ wá fi dùn gbogbo tí ń jẹ́ mọ́rìkàsí yóò. Ẹ fi dùn wá ní inú. A sì mọ̀ pọ́ ní àṣẹ bàbá wa nínú. Tọ́rọ ẹ̀ ní lọ bìkan nísìn pẹ̀lú kò tẹ́wà kí mùdírù ọmọ mọ́. Ọlásẹ bàbá wa nínú. Fatiha Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Siratal ladina an'amta alayhim.
غير المغضوب عليهم ولا الضالين.
Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
لا تأخذه سنة ولا نوم.
Lahu ma fi samawati wa ma fil ard.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
لا يحيطون بشيء من علمه إلا بما شاء.
Wasi'a kursiyyuhu samawati wal arda.
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Nǹkan yọ kan tí ń tọ́ lọ́dọ̀ Wàsíù kí gbogbo owó tó máa lọ lérí Halidu yìí ni. Òun ni mo fẹ́ tọrọ ẹ̀. Gbogbo ẹni tí Ọlọ́run bá fún nírú ẹ̀bùn tó fún yìí, ṣọ́ àrà ò pọ̀, ṣùgbọ́n nǹkan mẹ́rin kì í sábà pé lára èèyàn nínú gbogbo ṣọ́ àrà ẹni tó pé lára rẹ̀ sọ wọn. Ọlọ́run wa ni ó pé lára ọmọ yìí. Lọ́dọ̀ àwọn ní adab, kí èèyàn ó tó gbogbo ṣáhírù láyé, sakau, fasọ́hà, balaga, kúwọ́tù tàbír, tí mẹ́rẹ̀ ni wọ́n bá pé sára hadith, èèyàn kọ̀ọ̀kan lọ́dọ̀ mọ́ síbẹ̀ fún. Sakau ń bẹ lára ẹ̀ látìgbà tó ti wà nínú búlù ni. Ó ní fasọ́hà, ó ní balaga, ó tún wá ní kúwọ́tù tàbír. Àwọn nǹkan tó pé sára mùtànà bínú. Ẹ rí pé tẹ bá kàtà mùtànà bí ọwọ́ ẹ̀wọ̀n ọdún 2. Mùtànàbí ntọ́mu wẹ̀wọ̀n ọdún 2 wọ́n rọ́pò ẹ̀ ní. Kìí ṣe pé mùtànàbí yanu ẹ̀ sọ báyìí pé mo ànábì Ọlọ́run ni mí. Orin ìkan lọ́kọ ló yíwọ́. Kò sáyè. Ta lè mọ fi yẹn eléyìí níbí? Orin ìkan lọ́kọ àwọn bàbá wa ló dúró yìí. Gbogbo àwọn bàbá wọn lọ́wọ́ àbí. Orin òun lọ́kọ ni wọ́n rọ́pò ẹ̀ máa lọ́wọ́. Mo wá tọrọ́dọ̀ bàbá wa sí rẹ̀ ilẹ̀ mọ̀tá bá ké fún. Òun náà bẹ̀rẹ̀ ní.
Ọlọ́run má jẹ́ ká yóò rògbò ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ó bẹ̀rẹ̀ ní Ọlọ́run má jẹ́ ká yóò rògbò ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ó bẹ̀rẹ̀ ní Ọlọ́run má jẹ́ ká yóò rògbò ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọlá ń tẹ́ bá ní àkèsí. Allahu Akbar. Tàbí kọ̀ náà wọ́n ní ká ṣe. Tó Suratul Àlá, wọ́n ní kí gbogbo wa pátá Suratul Àlá wọ́n ní ká ṣe fún. Bismillahir Rahmanir Rahim. Alladhi khalaqa fasawwa. Walladhi akhraja al-mar'a faj'alahu ghushaan ahwa. Sanuqri'uka fala tansa. Innahu ya'lamu al-jahra wa ma yakhfa. Fadhakkir in nafa'ati dhikra. Wa yatajannabuha al-ashqa alladhi ثم لا يموت فيها قد أفلح وذكر اسم ربه بل تؤثرون الحياة الدنيا والآخرة إن bàbá wa, bàbá tó bí mi, ẹ máa wò kádàrá Ọlọ́run gbọ́dọ̀ ń bá sọ̀rọ̀ yẹn bá kan ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ni. Bàbá yìí senior mi ní Mẹ́ríkà àgé Agodi, senior mi ni wọ́n. Fásílù wa bá wọn nígbà tí wọ́n wà lè kéwú, wọn wá wá lè kéwú mọ́. Ogun kan dìde lábẹ́ rẹ̀ wá tí wọ́n kò lè kéwú, wọ́n wá lọ làwa ṣẹ̀ṣẹ̀ wá wọlé kéwú. Ìgbà wọn padà wá yá tógun padà tó sẹ́tán, wọ́n wá tuntun lè kéwú padà wá tún wá kọ́ wọn. Bíláì bọ́rọ̀ wọn ti rí nu, wọ́n tún wá wọlé kéwú, wá tún wá kọ́ wọn kéwú, wọ́n wá padì sánáwì. Wọn wá rúùfù sí mi rí ní pé kí wọ́n tiẹ̀ máa rò ó lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí pé à wọ́n sọ mo ti kọ́kọ́ wọlé kéwú tẹ́lẹ̀, mo senior yìí, wọ́n wá ju wẹ́lẹ̀, wọ́n wá ṣe bí junior, wọn ò kí ọ̀nà kankan. Ìmọ̀ wa sọ fún wọn pé bí n tó ṣẹlẹ̀ ọba ṣẹlẹ̀ ẹ̀yin lẹ̀ bá kọ́ wọn nígbà tọ́lọ̀ tí wàá tọ̀ ètò Ọlọ́run àwọn gbà fẹ́tò náà. Ẹ wá wà níyẹn tó fi mú ọmọ yìí wá, ẹ wá bá a ṣe nǹkan kan fáwọn náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ dìde ni. Ẹ rí i pé mo bẹ́ẹ̀ ti dé náà mo sọ fún yín, ẹ dákun kí ni ká wí fáwọn náà. Kúlẹ̀ àwùsù méjèèjì kọ́ máa jẹ́ ti àfáàwọ̀ ètò Ọlọ́run. Bisimilahi rahman rahim. Kúlẹ̀ àwùsù rabbil falak min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqaba wa min sharri hasidin. Bisimilahi rahman rahim. Kúlẹ̀ àwùsù rabbin nas ilahin nas min sharri alwaswasil khannas min aljinnati. Ẹni tí bàbá wa ní òsèré bàná. Allahu akbar. Bàbá wa onílé márùn-ún wọn lápàdúrà kan. Ẹ̀rọ rárá à àwọn bàbá wa Aminu Nale akramakumullah. Wọ́n lẹ́nìkan bẹ tó yẹ ká tún ṣàdúrà fún. Wọ́n là máa gbàgbé. Bàbá sí Adam. Wọ́n àkọ́ wa ní kásá ìmoore sẹ́nìkan. Bàbá Mudiru tòní náà. Wọ́n moore, wọn ò sì kọ́ wa láì moore sẹ́nìkan.
Àwọn ọmọ kéwú ni ọ̀rọ̀ yìí ń fẹ́.
Wọ́n ní gbogbo ọmọ kéwú tí mẹ́rin lọ́rọ̀ yìí bá wí. Allahu akbar.
Bàbá wa Muhammad Bashir Ọlọ́ndáre.
Bàbá wa Ọlọ́ndáre Ṣéwùl Ìkìláàsì.
Ẹ má fojú di kankan láyé.
Wọ́n ní kẹ́ ẹ má fojú di gangan o.
Ọlọ́run wallahu ya'lamu haythu yaj'alu.
Allah wallahu ya'lamu haythu yaj'alu risalatahu.
1978.
Wọ́n 1978.
Èmi sáré wọn náà ìdáre nǹkan kan báyìí. Àbátẹ̀lé.
Wọ́n làbá tẹ̀lé wọn.
Èmi nìkan náà ni ìbá ń tẹ̀lé wọn.
Wọ́n làwọn bá ń tẹ̀lé wọn. Ah, ẹ dákun.
Ọ̀rọ̀ wọn ọ̀rọ̀.
Kẹ́kọ̀ọ́.
Kò ní pọ̀.
Àwa fẹ́ gbádùn rẹ̀.
Kì í sọ̀rọ̀ tó pọ̀.
Mufti mufti. Àǹfààní bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ yìí pọ̀.
Mo bá ń tẹ̀lé bàbá yẹn. Nígbà tí mo tẹ̀lé wọn, wọ́n bá fẹ́ wọlé. Kí ló dé? Ẹ dákun, àwọn márkàsì mímí ni. Kí lẹ̀ wá ń wá? Ẹ ṣàdúrà fún wa kí àtìntẹ́bà fún wa tọ́lọ́wọ́ fífi kéwú yé wa náà ní nǹkan kan. Ọlọ́run ti mọ kéwú náà àlùbáríkà ló kù kọ́ tọrọ. Wàlá ìtàlá. Èun ní ẹnu ọ̀nà àwọn tá a ti padà. Èmi ò rí ọmọ tí wọ́n fi kú o, kò jújọ́ yẹn lọ o. Àmọ́ síbẹ̀síbẹ̀ olóore wọn náà, olóore mi náà ni wọn. Nígbà táwọn ń rí àwọn bàbá wa yìí, tá à ń rí àwọn àlífà wọn yìí, ọkàn mi wá ń sọ pé ó sì da àwọn èèyàn lójókòó wá sínú màríkàsì lọ́wọ́ ẹ ké nǹkan kan fún bàbá yìí, ṣé kí èsà burú ló ṣe fẹ́ mi? Èmi ò ní ọgbà. Nítorí bá sì wọ́ gbó kọ́ tó bá wò ó pé àmẹ́mi ráǹfààní lára rẹ̀. Kì í sì sáǹfààní ibú, kò ságbowó lọ́wọ́ mi, kò sì ní lọ mérí kinní kan wá, kò sì ju ẹ̀bù kankan fún mi. Nítorí wí náà nípa àlùbáríkà ló kù kọ́ tọrọ ó ti yé ọ náà. Ó sì ké nǹkan náà ìfẹ́ sọ àmà wí yẹn oúnjẹ mi. Torí náà gbogbo ẹ̀yin ọmọ kéwú ẹ má fojú di ẹnì kankan mọ́. Bàbá wa sínú màríkàsì ló jókòó yìí. Sọ pé ọ̀rọ̀ yà á mọ̀ pé yóò wáyé, ìsì sọ fún wọn rí. Ẹnìkan wá bá wọn kànúdù ló ń tọ̀, àánú ò ti mà. Ọ̀rọ̀ ọmọ yìí náà lọ sáré wá bá wọn.
Mi ò mọ ibi tí Wàsíù ti rí nǹkan náà. Ọ̀sán kò sọ́fẹ̀ mi gan tí mo súnmọ́ rí. Ọ̀nà ọ̀dà mú dictionary wá. Ń fi rọrí báyìí ni ọmọ ṣe. Ẹni wọn ní sọ fẹ́ mi ń Sàúdí.
Allah.
Pé tó ń lọ bá Wàsíù nù tó tún gbà lọ́dọ̀ Wàsíù náà nù.
Allah.
Bẹ́ẹ̀ ni wọn bá ṣàdúrà fún Wàsíù, àwọn náà tó ṣàdúrà fún yín.
Allahu akbar.
Tòró dodo asdaqul hadith ní gbogbo ohun tí mò ń sọ yìí. Ọlọ́run bàbá wa tó ti lọ, Muhammad Bashiru, Ọlọ́run dáre, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa gẹ̀. Ọlọ́run àtàná ìwọ́tọ́ ọlọ́sàdúrà fún yàn téèyàn kú tínú rẹ̀ ń dùn níjọ́ tí wọn náà bá kú, wọn ó ṣerú ẹ̀ fún ọ. Àmọ́ mo mọ̀ pé kọ̀sẹ̀ tí máa fẹ́ rú ẹ o, wọ́n máa sọ̀rọ̀ òun láì dá, àmọ́ wọ́n ń sọ ti ẹni tó ti kú láì dá. Ìwọ òsì fẹ́ ṣàdúrà fún wọn ni wọ́n ṣàdúrà ní gèfèrí ni. Ṣé gèfèrí tiẹ̀ ni? Ah, Olúwa adákùnkùn wà Allahu kan. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan. Ọba wa Wazirul Markaz, Ọlọ́run jẹ́ mi yóò gùn, oore yín pọ̀, oore yín pọ̀. Bá a ti ní kànú dùn lẹ́nu òun lọ́sà sọ fún mi kọ́ àyàn sọ ọ́ rí fún wọn rí ìsọ, àmọ́ bóyá wọn lè mẹni bá sì lè mọ̀mà òun náà lọ sọ àwọn náà lọ́ọ́ mú kẹrin sí nǹkan báyìí lọ ní òsè kínní ni ó sì rí nǹkan fífẹ̀ àlùbáríkà sí wọ̀. Bàbá Wàsíù, Ọlọ́run ní gbàrúwà lọ́wọ́ yín. Gbogbo ẹni tọ́lọ́run bá dá fún oore láyé, gbólóhùn òní sọ̀rọ̀ yóò ṣèṣì ṣe òun ni kò ṣe bó ti ṣe fún ànábì Sùlẹ̀mánà, bẹ́ẹ̀ ni kò ṣe fún yín. Báyọ̀ pé àwọn náà àtọkàn àtàwọn ló débẹ̀ kò ṣe bẹ́ẹ̀ fún àwọn náà. Ànábì Sùlẹ̀mánà tọrọ àdúrà púpọ̀, ọ wá ní wà á ní àmàlà sọ́ọ̀lẹ̀ á mo fẹ́ ṣe o, ìfẹ́ ṣe o, jẹ́ ń ṣiṣẹ́ rẹ tó yọ́nú sí. Ọlọ́run jẹ́ ẹ máa ṣiṣẹ́ rẹ tọ́lọ́run yọ́nú sí o. Fún yìí tẹ́ ń ṣe tí ẹ àfi ń ké àná látara yín lọ́la, àti ń ké ọ̀la àti yín náà lára àwọn ọmọ yín náà. Ọlọ́mọdé àwọ̀ ayín ti lára ọmọ ọmọ náà. Ọlá tànàbí Muhammad. Ẹ̀dá kun súrà dùnú ni ẹja ké fún Wazirul Markaz, Suratul Inshirah. Oore tọ́lọ̀ ń ṣe fún ànábì tí yóò ṣe fẹ́ nìkan tọ́ àmẹ́yẹn lè fọlá rẹ̀ tọrọ Inshirah sọ́dìrì ta lọ́lọ́run lè ṣerú ẹ̀ fún rẹ̀ tó ṣe fún ànábì Muhammad. Ọlọ́run bá ṣe fún yín. Wa wada'na anka wizraka alladhi anqadha dhahrak. Ẹrù tó lè káyàn lẹ́yìn, Ọlọ́run bá ànábì gbé. Ọlọ́mọsábà yín gbé gbogbo ẹrù báwa náà, gbé gbogbo ẹrù wa. Warafa'na laka dhikrak. Èyí ń wá lọ bá nǹkan láyé. Ẹlòmí bí òde ní Facebook wa ní mà, ẹlòmí bí òbú yẹn wọn ò ní mà, ẹlòmí bí òsèkínní. Ànábì ọ̀wá bú yẹn, ànábì ò lọ Facebook, kò lọ backbook, ànábì ò lo nǹkan kan. Àmọ́ warafa'na, gbogbo òró ànábì wa dé gbogbo ayé àti bí ànábì dé àti bí òde. Òòrè kẹta yẹn ẹnìkan ní tó ń fi gbà ká ànábì òjíṣẹ́ Ọlọ́run wọn ní gbogbo òlú tí òde ànábì òde bí àyè táwa yìí rí. Ẹ wo iye sallallahu alaihi wasallam tá a ti ṣe, ẹ wá wo bí wọ́n ti ń ṣe kí gbogbo ayé. Wàrà fàánà lákà, Ọlọ́run bá fi bá wà sí lò. Oore mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́run ṣe bá ànábì tí ò lábà wọn nù, ìṣìráhù sọ́dírì, Ọlọ́run bá ṣe fún mi. Wọ̀wọ̀dánà ànkà wíṣíraka, ẹrù tó lé tẹ́lẹ̀ gbé, ọlọ́mọ sábà ń gbé. Wàrà fàánà lákà síkíraka bí akéde lẹ̀. Bismillahir rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka zikrak fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa iza faragta fansab. Gbogbo ẹ̀ bàbá wa náà tí ẹ sọ̀rọ̀ pẹ̀lú ìmánì Ọlọ́run, èyí bàbá wa Jawhari, èyí ó ti rí i pé ìmọ̀ náà ní ẹ ti ẹ̀ mú lára oko àfa wa. Ẹnìkan ló kí àfa wa, ó ní anta sama'u àádámù wàlí Jawharu àlàámúrò àwọ̀báhu lílì òkúlì wa àzàrù. Ẹnìkan ló yin bàbá bẹ́ẹ̀ Jawharu. Ọlọ́run ní jẹ́ lọ́lẹ̀ láéláé. Wọn láàfẹ́ àtàdúrà tọkàntọkàn tẹ̀ ẹ ṣe fún Wàsíù tiwa. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ fún àwọn náà máa sọ̀rọ̀ fún ni, ẹ̀yin náà ní lọ́lẹ̀ láéláé. Àti àwọn bàbá wa tí wọ́n jáde fún bàbá ẹ̀rá tó ń gbé ẹ̀rá kan jókòó tó dá nàbí wa Muhammad, ẹ̀rá kan jókòó. Ọlọ́run wọ́n gbàdúrà gbogbo nkálukú wa, Ọlọ́run máa gbàdúrà wa. Ọlọ́run ayé bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run. Àdúrà ṣé Abdulkadir náà láti parí ẹ̀ nígbà tí ẹ̀ ti ẹ̀ńdọ́sì ẹ̀. Èmi náà jẹ́rìí sọ̀rọ̀ yìí. Lárúbáwá Saudi lóró iṣẹ́ Abdulkadir fẹ́mi. Ó ní ṣé Abdulkadir, ó ní làwòrú bí tọ̀ ṣètọ́nù bí hadarati ilà táàbà wàlà òṣùbà kàlámùhù àlà sakara làdàbà. Ọ̀rọ̀ iṣẹ́ Abdulkadir ní òkè bá ma gbogbo àwọn náà wọn ní rìdíwánu láyà lè tí wọ́n sọ sí Abdulkadir. Àdúrà náà làwọn fi parí àtàwọn ọmọ kí àti gbogbo wa náà ẹwà ẹni tí ọba sírábà náà ṣe. Ṣé Abdulkadir náà ló béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ó fi nǹkan mẹ́rin ó fi bẹ Ọlọ́run, ó wá fi béèrè nǹkan méjì. Wọ́n rí pé tí ọba jẹ́ ni Ọlọ́run bó ló ti fẹ́ rọrùn fún yàn. Ó ní as'aluka bi jamalil izza wa jalalil haiba wa izzatil qudra wa jabarutil azama. Ẹwọ nǹkan mẹ́rin o, kí ló wá fi béèrè? Ó ní antẹ̀jẹ̀ alani min ibadika salihin. Kò wá dúró mẹ́ o, èèyàn lè jẹ́ ìbádùn sọ́lẹ̀, o ò ní ráyé lo, ò ní rí jẹ, ò ní rí mu, ò ní àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ẹni rẹ ni ọ́.
Ṣé Abdulkadir ló wọ̀n fẹ́ yìí? Ó ní alladhina la khawfun alayhim wala hum yahzanun. As'aluka bi jamalil izza wa jalalil haiba wa izzatil qudra wa jabarutil azama an taj'alana min ibadika salihin. Àwọn ẹni tí gbogbo wàsíù ń wí náà wọn ò sínú ìbádùn sọ́ọ́lì ni. Ìbádùn Ọlọ́run sọ́ọ́lì èrì ń tọ́ da kọ́níkọ̀ da. Ìbádùn sọ́ọ́lì sọ̀rọ̀ kọ́rọ̀ ẹ wá wo bó ṣe rí àlàdísù àni khairu min antarahu. Kẹ́ ẹ máa gbọ́rọ̀ rẹ̀ pé ẹni báyìí ẹni tẹ̀ ń dakọ̀ ọ̀hún ọ́ dájú kẹ́ ẹ rí lọ. Wá ìwọ bó ṣe rí big gidi kalẹ̀, big for nothing. Kò ní máa yà kankan wá kélewèlé ní ọmọ ké ẹ lọ gbọ́ gbogbo kékeré wúrẹ̀ ní kẹ́. Ọlọ́run wàsíù náà máa sọ̀rọ̀ púpọ̀. Allahumma wa anta al-alimu bi sarairina fasliya. Allahumma wa anta al-alimu bi sarairina fasliya. Wa anta al-alimu bi awaijina faqdiha. Wa anta al-alimu bi dhunubina faghfirha. Wa anta al-alimu bi uyubina fasturha. Wa la tarana haythu nahaytana. Wa la tafkirna min haythu amartana. A'izana bi ta'atika wa la tuzillana bi ma'siyatika. Washgalna bika waqta'na kulla qati'in yaqta'una anka والهمنا فكرك وشكرك وحسن عبادتك. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. Ẹnjọ́ bá parí.
Láṣẹ bàbá wa Wasil.
Bàbá wọn lè márùn-ún.
Okay.
Ìlíàmù tiwọn ẹni tí ó bá lò lásìkò tá a wà yìí, àfikún wọn lè yí sínú yàrá kan kó wọn á kú tíráàtì kò sí, if not ó lè máa fi ṣe.
Ẹ má sọ, ẹ má sọ,
Ẹ kí wọ́n sọ jẹ́ ìlíàmù aláwẹ̀ ọdún kan. Ọlọ́run jẹ́ àárín yín pé ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ wọ́n rán mi iṣẹ́ kan níbi tá a wá yìí ipe Darul Ikhlas wọ́n fẹ́ kọ́ nílé kéwú. Nínú nǹkan tá a sì rò pé a fẹ́ fi lélẹ̀ ní àyín náà ni ilẹ̀ ti wà, àmọ́ ẹ rí i pé ọjọ́ eré ẹni tí ọ́fíìsì kan ìgbìyànjú ni wọ́n ní kí pé wọ́n ti ní kàfá pé àwọn lè kọ́ lè kéwú náà fún ara wọn pátá. Àwa fi àsìkò yìí sọ fún àwọn tó bá jẹ́ olùfẹ́ wa nísìn àti lọ́jọ́ iwájú àti lóde àti nínú ilé, gé gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n bá ní àti sọ́pọ́ọ̀tì tí wọ́n bá ní àtàsìkì tí wọ́n bá ní pẹ̀lú ìfẹ́ àwọn bàbá wa tí a torí wọn gbé ìjókòó yìí kalẹ̀ láti sọ́pọ́ọ̀tì àfáwà Khalid lérí bí ètò ilé kéwú náà ẹ̀rì pọ́pọ̀lọpọ̀ owó tó yẹ ká kójọ yà yìí àkójọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilé kéwú yìí ń bẹnu tí wọ́n fi sínú ètò ipe wọ́n fẹ́ kọ́ Darul Ikhlas yìí agbọ̀rọ̀ kọ́ wọ́n bá wá kọ́ tán ó kọ́ tí wọ́n sọ náà Ọlọ́run jọ jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run jọ jẹ́ bẹ́ẹ̀. Ládàá rẹ̀ bí bá ti ń bá àwọn tí ó jẹ́ àgbà níbi bàbá wa Ọlọ́run dáre yìí tí wọ́n jágbá àfà fún wa nílùú yìí, àwọn ni wọ́n ní tọ̀ríkà Ikhlasi àyè ẹ̀yìn ìfẹ́ pín ọ̀rọ̀ lónìí ni wàláhì ìfẹ́ pín ọ̀rọ̀ dédé tí mo ti fẹ́ sọ mo fẹ́ sọ kò yẹ kó pọ̀. Ìdí ìṣẹ̀lẹ̀ yìí ó ní ìdíkà wójú tu ẹ̀ sọye káwọn ọmọ kéékèèké ó lè rí nǹkan míì sí lọ́la. Ọ̀rọ̀ yìí ti get out of the hand tí a gbọ́dọ̀ máa wò lọ bẹ́ẹ̀ ipò kò sí kankan. Ó ní ìdíkà àwọn àtàbá dàgbà ká kọlù áńkàlì wa into orders. Sọye tí ẹ bá ṣe bẹ́ẹ̀ irú kí ó tó tiẹ̀ mọ́ kí lọ́la lẹ̀ Yorùbá nísìn èmi ọ̀mọ́ èmi ọ̀mọ́ o ibi tí nǹkan dàrú dé èmi ọ̀mọ́ irú lè kéwì láti fẹ́ dá irú kéwì wọn mọ̀ ké bẹ́ẹ̀. Àmọ́ èyí tí ìkìláàsì wà bẹ́ẹ̀ lọ́lọ́run fún ọ. Bó ti fáwọn ará àṣáájú tí wọ́n fi bára wọn lò tó fi débi tó dé dó yìí yóò jí kí lè kéwì náà kojú ṣeṣe. Òrè tó sì pọ̀ ń bẹ̀ lọ́lọ́run ṣe fún yín. Ọ̀là iná àti iná mẹ́ta mẹ́ta. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
Bismillahir Rahmanir Rahim.
Wọ́n á bẹ̀ yìí tẹ wá tẹ fẹ́ gbọ́ nǹkan míì tí mo fẹ́ sọ. Ẹ pọ́tọ̀ nìkan tí sọ kẹfì rí jì mí. Nǹkan mi lẹ́ ọ̀rọ̀.
Ọbọ̀ déédéé.
Èyí tí mo rí pọ́ kàn ní ìgbésẹ̀ tó kàn nù. A gbọ́dọ̀ tún bẹ̀rẹ̀ 2026 báyìí. Wàhálà táwọn àbẹ̀ ó ti dọdún 7 nísìn. Ó ní ìdí kí àwa tá a dàgbà ká kọlu àkàlẹ̀ ara wa into others. Àrífín tí wọ́n ṣe sí wa yóò ṣe kí ni o tó kẹ́. Ẹ dákun.
Ẹ ṣàdúrà kẹ́ parí ẹ̀.
Ẹ ṣeun náà ló jẹ́ àdúrà Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Subhana rabbika rabbil izzati amma yasifun.